Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Except the Lord build the house, the builder are doing it in vain. Thank you for everything. Thank you for your son. Thank you for this family. Thank you for this edifice that I provided for them. Please be glorified in the name of Jesus. Amen. Lord, in your name, we commission and dedicate this abode, this edifice, in the name of God the Father, the Son, and the Holy Spirit. Ọlọ́run àwa. Kí ayọ̀ Olúwa kó wà níbí. Ìbùkún Olúwa kó wà níbí. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa jọba níbí. Kò ní sí ikú, kò ní sí ọ̀fọ̀, kò ní sí ìdahoro, kò ní sí ìkólọ, kò ní sí ìdíbàjẹ́. Ẹ ó máa gbé láì léwu. Kò ní sí ìkólọ, kò ní sí ìdágìrì, kò ní sí ìdágìrì, kò ní sí ogun, kò ní sí ọ̀tẹ̀. Ẹ ní rí kú ọmọ, ẹ ní rí kú aya, ẹ ní rí kú ọkọ. Ikú àbọ̀jọ́ ò ní jẹ́ ti yín. Àlàáfíà Kristi ọmọ bá yín gbé. In the name of Jesus. I anoint you specially today.
In the name of Jesus.
And I release the power of the Almighty upon you.
In the name of Jesus.
Ẹni tó bá gbógun dìde sí orí yìí, ẹ̀dá kẹ́dàá tó bá gbé ogun dìde sí àwọn orí yìí, bí Olúwa mi ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, mo fi àwòrán mímọ́ yìí lé yín lórí. Irú ẹni bẹ́ẹ̀ kó bá ogun lọ.
Níwájú Ọlọ́run alààyè mo dúró yìí, àdàbí àdàbí ló kù, àdàbí ń bá mú nǹkan mímọ́ Jésù ló kù, àdàbí bí n bá gba ìpè ló kù. Nǹkan tí mo sọ rèé, arábìnrin, arákùnrin, ẹnikẹ́ni, ẹ̀dá kẹ́dà tó gbógun dìde, mo lo àdàbí mẹ́ta fún wọn. Àkọ́kọ́, àdàbí bí kì í bá ṣe pé ìhòòhò ni wọ́n wáyé. Ẹ̀dá tó bá wáyé ní ìhòòhò tó bá gbógun tì yín lórí ilé yìí, lórí tọ́lọ́run ṣe yìí, lórí ògo yìí, lórúkọ Jésù, Ọlọ́run máa já sí ìhòòhò. Àdàbí kejì rèé, àdàbí bí ò bá sunkún wáyé lókun. Tó bá gbẹ́gbẹ́ àwọn bí ó ń tọ̀ wọ́n sun ẹkún, tó bá lóun ọ̀pá yín lẹ́kún tàbí pa àwọn òbí yín lẹ́kún tàbí pa wá lẹ́kún torí ògo yìí, irú ẹni bẹ́ẹ̀ kó tó rí ṣe kó sunkún wọlé. Ẹ̀kẹta rèé, ẹ̀kẹta rèé, àdàbí pé nígbà tó wáyé ẹ̀jẹ̀ ọba wáyé. Àdàbí bí ilẹ̀ ọba gba ẹ̀jẹ̀ ní ọjọ́ tá a bí, ṣùgbọ́n ká ní ẹ̀jẹ̀ jáde pẹ̀lú rẹ̀, tí ibi sì jáde, tí ilẹ̀ sì mú ibi yẹn, tó sì mú ẹ̀jẹ̀ yẹn, tí ẹnikẹ́ni tó bá gbé ogun dìde, ìlú àkàtà ìbò ṣẹ́ńdàrà, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, ilẹ̀ ọgbà àlejò ní. Ariwo ìpọ́jọ́ o, òkìkí èpo sùn, àwọn bàbá ló sọ bẹ́ẹ̀. Ariwo yìí kò ní wáyé, kò ní mú ibi wá báyìí. Òkìkí yìí yóò máa pọ̀ sí i, ó máa pọ̀ sí i. Ògo yìí ò ní wọ̀. Mo rì yín bọnú ibú ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó jẹ́ ìṣẹ́gun fún yín. Iná ìmọ̀ kó yí yín ká. This will be the beginning of a new thing in your life. And I pray for you, you will live long. You will live long. You will not die prematurely. You will not die prematurely. It is done. It is done. It is done. In Jesus' mighty name we pray. Praise the Lord. Praise the Lord. Praise the Lord.
Ó gbà pé last last. Ó gbà pé last last.
Ẹ̀ka pé pé lórí ẹ̀. Bàbá ẹ̀ sọ fún mi pé àlùfáà ni. Ẹ̀kọ́ máa àlùfáà ni. Ìpè wà lórí ẹ̀. Mo sọ fún ọ pé executive tó bá lọ, ó lọ school àlùfáà, wọ́n ó gbé fún kọ̀ǹpútà fún ẹni. Adé ọ̀dín rẹ̀ wọ́n parí ní. Everything will go on peacefully. There will be absolute peace in this program. And your son, you will continue to bless him the Lord. Bless him with long life. Let him live longer to enjoy the fruit of his labor, together with his wife and all his children. Thank you, Heavenly Father. Glory be to your holy name. As your people, after everything, as they will return back to their destination, grant them journey mercy, O Lord. And as many who are praying to God for this kind of blessing, Lord, I pray that you answer them. Please answer them. Let us gather together to rejoice with them also. Thank you, Heavenly Father. And as many that you have done something like this for, I pray that, Lord, they will never have any cause, any cause for unwanted, unnecessary expenses in the name of Jesus. Gbogbo àwọn tó ti ṣerú èyí fún, àpadà sí aburú ò ní dé bá wọn o. Àwọn tí ń bẹ̀ ọ́ fúnrú ẹ̀bùn yìí, Ọlọ́run àánú, dákun bá mi dá wọn lóhùn. Ohun gbogbo tí à ń tá ó ṣe lónìí, Olúwa gba ìṣàkóso. Thank you, Heavenly Father. We pray in Jesus' name. God bless you. Enjoy your day. Enjoy your time in the presence of the Lord. Okay. Ire ni mo fẹ́, Bàbá lónìí o, ojúmọ́ ti mọ́, pín mi níre o, bí mo bá jáde lọ, jẹ́ kí n rìn. Bí mo bá wọlé o, jẹ́ kí n mú ìmọ̀. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lówùrọ̀ yìí. Lórúkọ Jésù, ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún wa. Ìjáde yín lónìí yóò jẹ́ ayọ̀, ìwọlé yín yóò jẹ́ ayọ̀. Gbogbo ẹ̀yẹ lọ́jọ́ bí òní yóò dára fún yín o, yóò sì yẹ yín kalẹ̀. Ìwé Jeremáyà orí 5 ẹsẹ̀ 10, ó ní ẹ má ṣe bẹ̀rù, èmi wà pẹ̀lú rẹ. Nígbà tí o bá ń lọ, èmi á dì ọ́ mú. Bó ṣe ń lọ lónìí, Olúwa yóò dì ọ́ mú. Má bẹ̀rù, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Ó yá, tẹ́wọ́, ẹ jẹ́ kí n sóde fún yín. Kí Olúwa kó bùsí fún yín, kí Olúwa kó pa yín mọ́. Bí ẹ bá ń jáde, ẹ máa ríre. Bí ẹ bá ń wọlé, ẹ máa ríre. Lórúkọ Jésù, àtọ̀tún àtòsì lẹ́ẹ̀fì máa ríre. Ẹni tó bá bùkún fún yín, á dẹni ìbùkún. Ẹni tó bá fi yín ré, á dẹni ìfiré. Bẹ́ẹ̀ ni yóò rí. Àlàáfíà yóò wà ní ìgboro wa, àlàáfíà ní Abẹ́òkúta, àlàáfíà ní Nàìjíríà. Ìmọ́lẹ̀ ọ̀run yóò di amọ̀nà fún yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkúnlọ́lá. Àlàáfíà.
Ladies and gentlemen, please put your hands together for the man of God.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.